Ìpè pọ̀ táwọn èèyàn ń pè mí, bẹ́ẹ̀ ni message ń wọlé. Nígbà tí wọ́n rí pé mi ò ráyè gbé call yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí text message. Ìgbà tí mo wá ṣe tán ni mo wá wojú message, mo wojú fóònù mi, mo wá rí pé ìpè ti pọ̀, message ti pọ̀. Mo wá ka message, kì í ṣe gbogbo àwọn tó ń pè yẹn ni mo lè pè padà. Mo wá ka message tí àwọn kan send, tí ó jọ pé wọ́n ń béèrè náà ní update ibi tí nǹkan dé dúró lórí case stampede tó wáyé ní ìlú Ìbàdàn táwọn ọmọdé tí wọ́n fi pàdánù ẹ̀mí wọn. Ìdí rèé tó jẹ́ kí n padà wá sórí ètò. Kò yẹ kí n ṣètò lénìí torí pé voice mi, ẹ rí pé voice mi yẹn rí bákan, kò sí bí ó ṣe máa ń rí tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n látàrí program tí mo lọ yẹn, léyìí tí mo jẹ́ gẹ́gẹ́ bí MC ńbẹ̀, ń ló affect voice mi, so yẹ kí n máa sinmi báyìí ni. Ṣùgbọ́n látàrí pé mo ti bá message àti call nílẹ̀ kó tó di pé mo parí ètò, ń ló jẹ́ kí n wá láti wá update yín. Ohun tí mo mọ̀ tí mo gbọ́ tó jẹ́ update lórí ìṣẹ̀lẹ̀ yẹn ni pé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá ọlọ́pàá ọlọ́pàá, ìyẹn IG, Inspector General of Police lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn IG Ẹgbẹ́tókun, wọ́n ti lọ́wọ́ sí case yẹn, wọ́n ti lọ́wọ́ sí case yẹn, léyìí tó ń túmọ̀ sí pé àwọn gan wọ́n ń fẹ́ mọ bí case yẹn bí yóò sì máa lọ. Wọ́n dẹ̀ ti dábẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí láti mọ àwọn nǹkan tó bá ṣókùnkùn lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ní ẹni tó ṣe àgbékalẹ̀ ètò yẹn, ìyẹn Olórí Naomi Ògúnwùsì, wọ́n ní wọ́n lásìkò tí wọ́n ń dáhùn àwọn ìbéèrè tí iléeṣẹ́ ọlọ́pàá ń bi wọ́n, wọ́n ní ìyá dákú, ó dákú, tí wọ́n sì sáré gbé wọn lọ sí ilé ìwòsàn láti lọ dóòlà ẹ̀mí wọn. Ohun tí mo gbọ́ nìyẹn. So ó ṣe kó jẹ́ pé mi ò wá tí gbọ́ bóyá pé ìyá ti kúrò ní hospital tàbí wọn ò tí ì kúrò, mi ò tí ì dá ìyẹn. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ àṣà àná, alẹ́ àná pátá, òun ni wípé lásìkò tí wọ́n ń dá àwọn ìbéèrè tí iléeṣẹ́ ọlọ́pàá ń bi wọ́n ní tẹ̀síwájú iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá, òun ni Naomi, olórí Naomi Ògúnwùsì Sílẹ̀kùnọlá, òun ni wọ́n ṣubú lulẹ̀ tí wọ́n dákú. Ṣùgbọ́n wọ́n padà gbé wọn lọ sí ilé ìwòsàn láti lọ gbàtọ́jú, ìyẹn ní abala ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan béèrè wípé ṣé lóòótọ́ ni pé wọ́n ti gbé Alhaji Oríyọmí Hamzat kúrò nílùú Ìbàdàn, pé wọ́n ti gbé wọn lọ sílùú Àbújá? As at ohun tèmi gbọ́ tí mo dẹ̀ mọ̀, iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì náwó gan Alhaji Oríyọmí Hamzat. Wọn ò tí ì náwó gan wọn, wọn ò tí ì pè wọ́n. Fídíò tó ń circulate ní orí íńtánẹ́ẹ̀tì pé lórí ìṣẹ̀lẹ̀ stampede tó wáyé n'Ìbàdàn o, wọ́n ti gbé Alhaji Oríyọmí Hamzat o, wọ́n ti wà wọ́n lọ Àbújá o, wọ́n ti ṣe gbá o. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọjá, òun ni àwọn èèyàn ń pín, òun ni wọ́n ń flashback. Kì í ṣe lórí ìṣẹ̀lẹ̀ ti stampede tó wáyé nílùú Ìbàdàn yìí, kì í ṣe lórí rẹ̀ rárá. Wọn ò tí ì gbé Alhaji Oríyọmí Hamzat, kọ́ba Èdùmàrè. Ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat wọ́n wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́, tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti ń báyàn sọ̀rọ̀ o, wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa. Kọ́ba Èdùmàrè kó túnbọ̀ bá ní dáwọ́lé wọn, kó bá ní lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àwọn tí wọ́n dẹ̀ pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ náà, àwọn kọ́ba Èdùmàrè kó bá ní rọ àwọn òbí wọn lójú, kí ó dẹ̀ bá ní pa ìbànújẹ́ ọkàn wọn, kó bá ní parẹ́. Ohun tá a gbọ́, ohun tí mo rí, òun náà ni mo ní kí n wá update yín gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn ń bi wá léèrè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ yẹn, á padà wá lórí ìkànnì yìí láti wá fi tó yín létí, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀.